Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا طالب العلم والإسلام سلما فيدا من الحسن ريان تسبهر.
آمين.
هذه السيارة والمغسلة التي حملت.
آمين.
قد بصرني بما لا يدرك البصر.
آمين.
أبقاك ربي للإسلام تخرج.
آمين.
دوما وبالحق على الأعداء تنتظر الفاتحة. بسم الله الرحمن الرحيم.
آمين.
الحمد لله رب العالمين.
آمين.
الرحمن الرحيم.
آمين.
مالك يوم الدين.
آمين.
إياك نعبد وإياك نستعين.
آمين.
اهدنا الصراط المستقيم.
آمين.
صراط الذين أنعمت عليهم.
آمين.
غير المغضوب عليهم ولا الضالين. آمين يا الله. آمين.
Ọlọ́run bá wa kẹ́ ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ àwọn ìyàwó ẹ̀.
آمين.
Àwọn ọmọ ẹ̀.
صلى الله عليه وسلم.
Àwọn sahaba nabi.
صلى الله عليه وسلم.
Dákun bá ń ṣe láspíkà yìí kí n máa wò báyìí ká gbọ́hùn ara wa. O ṣeun, yóò dáa fún ọ Abdulfatai. Tàbí kí wọ́n ń pè yí kó wà lọ́wọ́ kan báyìí ká máa gbọ́hùn ara wa, àgbọ̀n kankan ohun ọ̀wà ha àṣùbà yìí lẹ́darí Èkó.
دام الله حياتكم.
Ọlọ́run bá kẹ́ àbáwá Àlájí àgbà.
آمين.
Àwọn tó bí wọn, àlùfáà wọn.
الله تعالى عنه.
Bàbá wa Lágége, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí wọn, àlùfáà wọn.
رضي الله تعالى عنه.
Bàbá Lágbàjì, Ọlọ́run bá wa kẹ́ wọn.
آمين.
Àwọn tó bí wọn àtàlùfáà wọn.
رضي الله تعالى عنه.
Bàbá wa oníwàásí àgbáyé, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àtàwọn tó ṣẹ̀ wọ́n lẹ̀.
آمين.
Gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
آمين.
Àwọn òkú tiwa náà, bàbá ni, ìyá ni, ẹ̀gbọ́n ni, àbúrò ni, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
آمين.
Ọ̀gá tó kọ́ ọ níṣẹ́, àáfàá rẹ nu. Ẹni ọkọ ọba àti yìnbọn, ìwọ kọ́ sá ò gbébọn kọ́ ọmọ yìí wọ́n kọ́ ọ ní àáfàá rẹ nu. Ẹ dákun, gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti lọ, ọlọ́mọṣà bá wa kẹ́ wọn.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Àwọn àáfàá wa ní àáfàá wa Ọlọ́rẹ̀.
Ọlọ́rẹ̀.
Ẹ̀rí kọ́dà ó dàbí wọ́n ti fẹ́ máa lọ, wọ́n wá ní áà ní bá túkà láwọn náà lọ. Ńgbà tó ṣe pé àtàwọn tó tẹ̀ ń pè ní màkóńdòrò, ìmọ̀ tó yè kodoro ni wọ́n pè bẹ́ẹ̀, kó lè dùn ún pè lábísọ ní màkóńdòrò, ìmọ̀ tó yè kodoro ni wọ́n. Àwa pẹ̀lú wọn, àwa àdàbíyà pẹ̀lú àwọn màkóńdòrò, ọmọ ìyá kan náà ni wá, ọmọ bàbá kan náà ni wá. Sheikh Tajul Adabi lọ kọ́ àfa àti wọn náà.
رحمه الله.
Ìdínú bẹ́ẹ̀ bá rí tí mo jókòó tá a fọ́ ọlọ́rẹ̀ tá a wá ń Ghana, ọmọ akéwù bàbá kan náà jọ ni wá.
Allahu akbar.
Bá a bá dàgbà jì, tá à ń bá ń bọ̀, tá à bá ń wọ yàrá tó wù wá ń bẹ̀, bíbí ilé la wà, nǹkan kan náà ni wá. Gbogbo ẹ̀yin àfáwọn oníláwà ni ẹ ní pò ṣe túláwà nílé rí.
آمين.
Wọn ò ní fi àbùkù túláwà ní lórí yín.
Àmín.
Ọlá àwọn tó bí bàbá lágbàjì.
Allahumma àmín.
Ọlá àfa àwọn wájú Ọlọ́run.
Àmín.
Àfọ ọlọ́rẹ gbogbo tẹ́ ń bá ń fẹ́ lọ́wọ́ ó ṣe.
Àmín.
Ntẹ́ ẹ̀ bá fẹ́ Ọlọ́run ò ní ṣe.
Allahumma àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ẹ wá bá ń kí ìyá tẹ́ bá lérè ẹni mo ní ẹ kí wọn. Ńgbà ìyá ti mọ̀ yín, wọ́n ti mẹ̀mí náà. Ńgbà ìyá sì ti bí yín, àwọn wọn bí Buhari Musa náà.
Allahu akbar.
Ẹ jíṣẹ́ fún ìyá dáadáa. Ẹ̀yin ọmọ bàbá wa Sàláwù Díìnì ọmọ ìyá àjẹ́. Ah! Ẹ̀yin àjẹ́ ẹ ṣeun. Ẹ ṣeun. Èéṣe tẹ́ ẹ jẹ́ pọ̀ pa Sàláwù.
Allahu akbar.
Ó fi yín sàdírẹ́sì ara rẹ̀. Gbogbo ayé ń gbé Sàláwù ọmọ ìyá àjẹ́, ọmọ ìyá àjẹ́, ẹ sì wá yajúlẹ̀ ẹ̀yin àgbàlagbà, ikú sì wá mú Sàláwù lọ. Kí lẹ̀ ń wò? Ẹ wo iye èèyàn tí Sàláwù dín ní ọmọ ìyá àjẹ́ gbà lẹ̀ láyé ni. Ẹ wo iye ẹni eré ẹ̀ yí tí Sàláwù sọ́dọ̀ ẹni tí ń ṣe nǹkan rí nínú ayé nísìnyí. Ẹ wá wo Sàláwù ní ikú fi wá mú lọ. Ẹ wá pé sí yẹn, ẹ wá ń jẹ ká. Bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ bá ń bọ̀, ẹ bá ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ sàmárì mi, sàmárì Ọlọ́run gbàngbàrà àfàwọ̀ lọ́rẹ̀. Wọ́n fi sí lọ́wọ́, wọ́n fi sí lẹ́sẹ̀, yóò sì pé jókòó lábẹ́ igi mẹ́rin. Ẹ máa wá wò pé ah ah, èèyàn ló da tó bá kí ló wá ṣe eléyìí tí wọ́n dé nǹkan nígbà tí wọ́n bá fi lo bí ọ̀sẹ̀ mélòó kan, tẹ́ bá tó padà wá, ẹ ní bá kankan lọ́wọ́ ẹ̀ mọ́, ẹ sì ní bá kankan lẹ́sẹ̀ ẹ̀ mọ́. Ẹ máa bẹ̀rẹ̀ pé bàbá kọ́, yóò sì máa dá ilé òdàlà pé wọ́n wà nù ilé. Ẹ wo iye oore tí Sàláwù ṣe láyé. Ẹ̀yin ológun ààrẹ ojú tóògùn yín wà yìí.
ولو أنا إذا متنا تركنا.
Gbogbo ayé tí Sàláwù ọmọ ẹ̀yà àjẹ́ ń lò ní Násírù ní àti ibi tí ń ti ń bọ̀, ibi ọba ti perin, ibi Sàláwù ọmọ ẹ̀yà àjẹ́ bá ti perin, yóò sì tẹ̀lú síbẹ̀.
Allah.
Ó perin ní ìrìn, yóò sì tẹ̀lú síbẹ̀, alóhùn ọlọ́mọ. Bẹ́ẹ̀ tí a lóògùn náà tó ẹ̀ wá rí Sàláwù dádúró torí tó tún kù tí ó ṣe.
Allah.
Ọ̀sánú àwọn ọmọ ọlọ́mọ omi ń bẹ lẹ́kọ̀ọ́ tó ti yàyàkuyà ńgbà wọn mú dé yìí. Sàláwù pàfà ó lo gbogbo tí ó lò fún ọmọ dọmọlúwàbí padà. Sàláwù ọmọ ìyá àjẹkẹ̀ yìí náà ni ẹni ràgà yẹ dàrú, àmọ́ tẹ́lẹ̀mí lọ sá kò ní sùúrù bá bàbá yìí ti ní sùúrù tó yẹ kéwájú àwọn àfa wọn. Òun fẹ́ lówó kíákíá yà máa ṣàkálùkù ní yàrá yàgà mọ́tò ọ̀yà wèrè. Sàláwù ló wò sàn.
ولو أنا
Àfa àwọn ọlọ́rẹ̀.
إذا متنا تركنا.
Ẹni erí bá fọ́ wà ní èlò oògùn sí Sàláwù ọmọ ìyá àjẹ́ òòrò oògùn lò sí oògùn.
ولو أنا إذا متنا تركنا لكان الموت راحة كل حي.
Máa bọ̀ àfáà mi.
Àwọn bàbá ní ẹ máa bọ̀.
Ọmọ àfáà mi nù.
Dama Allahu hayatahu.
Ọmọ wà sí àgbáyé àfáà mi nù.
Dama Allahu hayatahu.
Ẹ àbọ̀ ọ̀rọ̀ rẹ̀ náà kúrẹ̀ fún.
Allahu akbar.
Jókòó láyé mi.
Dama Allahu hayatahu.
Ah, gbogbo àwọn ẹ rí. Ah, Ọlọ́run jọ dáa fún yín.
Àmín.
Inú yín ọmọ dùn. Ọ̀nà la ilaha illallah.
Àmín.
Ọmọ rí nǹkan ṣe.
Àmín.
Máa lọ. Ìyàwó bàbá àgbà lóbìnrin ni, ọmọ bàbá àgbà lóbìnrin ni. Ẹ fọkànbalẹ̀, Ọlọ́run tọ́jú bàbá yín lálẹ́ kíyámà.
Àmín.
Ẹ ṣeun, ẹ lákọ̀ọ́ ẹ lọ́ọ́ jòkó lẹ̀. Máa wí.
ولو أنا إذا متنا تركنا لكان الموت راحة كل حي. ولكننا إذا متنا بعثنا.
Wo ẹ bọ́ sí ìkí máa rí báyìí.
ونسأل كل شيء
Ẹ̀rí ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, bẹ́ẹ̀ bá kú òun bẹ̀rẹ̀ kíní yọ wá ní rí o ṣeun, kò ní rí kíní yìí, yọ máa six, yọ máa six. Ẹ̀yin jàmbá wa ní Nasiru tí gbogbo wa jọ pé sọ́dọ̀ Salawudeen ọmọ ìyá àjẹ́ tó dolóògbé tá a lè rí mọ́. Ẹ̀yin àgbàlagbà tá a máa dà pé ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin àjẹ́ mọ̀mọ́ pé ẹ̀ ń bẹ ní ẹ dákun, irú àwọn tó bá wúlò báyìí, ẹ máa ta kókó, ẹ má jẹ́ orí wọn mú lọ. Kí ló dé ẹ̀sùn ni?
Wàlá àná.
Ikú wa pa Sàláwù, ẹ wo iye oore tó ṣe láyé, ẹ wo iye ẹni tó gbà á lẹ̀ nínú ayé, ẹ wo iye ẹni tí Sàláwùdín ní ọmọ ìyá àjẹ́ sọdẹ̀ ní tẹ́rì ẹ̀ pé tẹ́rì sì ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo iye ẹni tí Sàláwùdín ọmọ ìyá àjẹ́ tó túlẹ̀, wọ́n ti mọ́lé, Sàláwù sì ní jáde, ọmọ ìyá àjẹ́ ní jáde, ó sì jáde, nǹkan kan ò sí. Njọ́ tá a lọ Sakita ń darí bọ̀, ní bá lọ olúkan tí ń bá ń bọ̀, ọ̀dọ̀ Sàláwù ní ilé àti mú kóòkì. Àjọ wọnúlé rẹ ni a sì wà nulẹ̀, yóò ra kóòkì, mi bá sì làyìlà, mi bá sì mú kóòkì, yóò sì tún gbé, yóò sì mú, èmi náà sì tún gbé, èmi náà tún mú. Mo ní à ìbọn ní à ó ní sẹ́ mo mọ̀ báyìí, mo ní mọ̀ báyìí, ọba fẹ́ fọ́ ta sí oníkìyìn yìí wọ́n ní à àyọ̀ làwọn àrígbò àrí ti yìnbọn.
Wàlá àná ìsámìtìrà tùríkìrà.
Àkàndé ni àbálàdé o ṣeun ká à èmi mọ kàn kí ó ṣe galati ní kíní báyìí nígbà mọ́ ládùúgbà wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n fẹ́ lé ní 150 tí mo kàn kéwọ́n dàgbà. Àwa máa gbé yàwó àgbóná ó ti gbé ogun ni, ogun ni òun lọ lọ sáré àgbàtọ́ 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 kọ́ńkà ní sáré kó tó padà wálé. Àmẹ́mi náà ni o bó tiẹ̀ sògùn sẹ́mi kò lè jẹ́ torí mi mọ kàn kéwú.
Wàlá àná ìsámìtìrà tùríkìrà.
Àfáwọn ọlọ́rẹ̀ ikú kò pọ̀ àṣírí ọ̀pọ̀. Ìtàwé náà ni pé wúrà rẹ dáadáa, àwọn tó tẹnu ilé yín, àwọn tó tẹ káà yín dà, wọ́n ti lọ ń gbọ́tàn wọn ni, à ń bọ̀ wá gbọ́tàn tiẹ̀ náà.
Àlá ayyuha nnasi.
Liyawmi rahili.
Liyawmi rahili. Araka anil mawti al-mufarriq lahiya.
Ese ọgbà bí ekú ni bọ́n bá ń sùn tó ń bá ń jí, ọmọ ìyá mi máa palẹ̀ máa kú kalẹ̀. Àwọn àfáà tí wọ́n bọ́ lọ́hùn sọ̀rọ̀, ikú ó mú wọn lọ kátó apẹ̀yìn tẹ́ ẹ lẹ́ǹ pawọ́dà. Àwọn tí ìpè Ọlọ́run ló kọ́ tọ́lọ́run jẹ́, àwọn ni wọ́n ẹ̀rí, àwọn wọ́n ṣe gbogbo wa yìí lọ́sọ̀ọ́ mímọ́ àwọn dà ó mú wọn lọ náà ni. Ọmọ ìyá jẹ́ Sàláwù ní Nasiru, ó sì lọ bẹ́ẹ̀ bí kálukú náà ó ti lọ. Orí Sàláwù dín ní ọmọ ìyá àjẹ́ lọ ní Nasiru. Nasiru ojú tí ọmọ Ádámà gbogbo wa yóò bọ̀ wá tiwa. Nasiru náà láàmà pé àyín nísà àní pé torí pé Sàláwù kú mbẹ, àwa ní pé Nasiru náà ni ọmọ jẹ. Kí ló wá sẹ́kù nù ayé? Ẹ̀yin tọ́lọ́ ń bò ní nǹkan bíi ti Sàláwù tẹ̀ ń bẹ ní ẹ̀tọ́ ayé ṣe bí Sàláwù ti sáyé.
Alam ta'tabir bisa'imina ilal bila.
Ẹ̀yin tẹ́ bá ní nǹkan lọ́wọ́ ìtètè rí yín sà, ẹ má bínú.
Alam ta'tabir bisa'imina ilal bila.
Àfọ̀ ọlọ́rẹ̀ máa gbọ́.
Wa tarki dunya jami'an kama hiya.
Àwọn tó bá yé ṣe, àwọn tó bá yé lò, àwọn tó bá yé gbé, wọ́n fa yé lẹ̀ náà ni wọ́n sì fi tí wọ́n nínú ẹ̀lẹ̀.
Alam ta'tabir.
Sàláwù lọ ayé ò sì torí ẹ̀ ní yí padà, á tó ju Sàláwù lọ lọ báyìí tí ń jẹ́ àlàyé ń jẹ.
Bisa'imina ilal bila.
Ẹbí bá jóńdè yìí ókè, bí bá jóńdè yìí ókè, ó lè di kíní kan, kò sí tí Sàláwù ọ̀dànù ayé kó tó kú.
Wàtárì
Tòun ti bẹ́ẹ̀, Ikú pọ́nmọ́ àyà jẹ́ ayé jáyé.
وتركهم الدنيا جميعا كما هي.
Ó ti rí nù.
وتركهم الدنيا جميعا كما هي.
Ẹ̀yin ọlọ́lá ayé, ẹ máa fúra.
الله حياته.
Ẹ rí pa àpẹ́ tá a fi ń kú mọ́, àpẹnu ayé tá a fi ń kú mọ́. Ó ti ṣe ṣe síbi sàláwù ti lo ayé ló ń lò tiẹ̀ ni abẹ́nu wọn tó kó jọ tí wọn náà fi ń pera rẹ lẹ́ni tí ń pa wọ́dà sábúrú ló fi ṣe ni àbí dáadáa ló fi ṣe. Ààrẹ nìkan fẹjọ́ sàláwù ọmọ ìyá àjẹta wá torí ẹ̀jọ́ kò yà, ààrẹ nìkan fẹjọ́ ẹ̀sùn pé ọba tòun jẹ́rí. Sàláwù ọmọ ìyá àjẹ́ násìrù tá a wà yìí, ó tún tẹ̀yàn ṣe wọlé Ọlọ́run sọ̀rọ̀.
Allah.
Èwo lẹ́yìn ó ṣe? Ẹlòmíà ní kóbìnrin ọmọ sọ bẹ́pẹ́ nítorí tí ọ̀fẹ́ ọmọ tí ọlọ́ọ̀ rì mọ́lẹ̀, obìnrin ọwọ́ ata kókó ń gbogbo ara alẹ́ mi àdìsá kò ní rí ẹnìkan fẹ́ ọ̀wọ́ ná oògùn rẹ ò lè mú Ọlọ́run.
Allah.
Àwọn tó ní ìjọ Ọlọ́run òróògùn ṣe sọ́lọ́run ká tó á pè wọ́n. Ẹlòmíà ní kíni pàdésàn wo ló ṣe bó ti ṣe ń gbọ́ kò ní kọ̀.
Ah ah. Ọlọ́run o.
Kò sì ní kọ́ lóòótọ́ lónìí. Ẹ máa bá a so ikú alọ́wà, ikú ń bọ̀ á pa, ikú ń bọ̀ á béèrè.
ولم يخرجوا إلا بقتل وحرقة.
Ọlọ́run gbàsà. Àwọn tó nífà tó lè gánà àbáwọ̀ ọlọ́rẹ̀, àwọn tó nífà tó lè kánná, ikú palẹ̀ wọn máa sì ń sáyé lọ.
Allah.
Ogun tiẹ̀ tó ní jẹ́ ọjọ́ ti sàláwù ọmọ àyà àjẹrí násìrù, ọlọ́mọba wa kẹ bá wa gbàgbọ́ ẹ̀.
ولم يخرجوا إلا بقتل وحرقة.
Ẹ̀rí ẹ̀yọ́ mọ̀sàláwù, ẹ̀yọ́ mọ̀sàláwù, ẹ̀ máa jẹ́rìí mi lẹ́sìn ń bẹ lọ́dọ̀ sàláwù nulẹ̀ ọ̀làfà. Ó ní mo sẹgbẹ́ púpọ̀ nù ayé.
La ilaha illallah.
Ó ló lé kinní kan mo gbàgbé, ó sọ iye ẹgbẹ́ tóun ń ṣe, ọwá ló lé báyìí. Ó ní tòun ti bẹ́ẹ̀, èmi sàláwù ìgbàgbọ́ Ọlọ́run nìkan mo gbàgbọ́.
Allah. Allahu akbar.
Èmi rẹ̀, èmi sàláwù dín nìkan. Ó ní mo ti ẹgbẹ́ tó kà á lẹ́fẹ̀ẹ́ ọ̀fẹ́ tó 50. Ó ní mo sì wà nú ẹgbẹ́ náà. Ọlá mọ́ èmi sàláwù ìgbà kankan gbọ́, Ọlọ́run mo gbàgbọ́. Ẹ wo nǹkan.
La ilaha illallah.
Ìwọ ọmọ sẹgbẹ́ tiẹ̀ ògbà máa kú nulẹ̀, ẹni ojú ẹ dí ìwọ náà ni ẹni tí ń gbọ́rọ̀ tí ò gbọ́rọ̀ dáadáa máa wá pé èmi àdìsá kò ní gbọ́dọ̀ mọ́ jẹ́ ìpínlẹ̀ ẹ máa ṣe ń so. Ọlọ́run wá bá sàláwù sí àfa ń bẹ́nu ọmọ sàláwù.
Allahu akbar.
Àfa hànà ń bọ̀ lọ́n fẹ́ sànù sàláwù. Sàláwù ọmọ yá jẹ́ àfa ń bẹ́nu ọmọ yìí inú lọ́ọ̀kan tó sì kéwú dáadáa ni. Ọba jẹ́ pé ìtí sàláwù ọmọ ìyá jẹ́ ń wí, ọba jẹ́ pé lóòótọ́ ni pé gbogbo ẹgbẹ́ Musa àbẹ́mi ọgbà gbogbo ẹgbọ́, Ọlọ́run ni mo gbàgbọ́. Tí ọba bọ́bá ṣe pọ́ gba gbogbo ẹgbẹ́ tí ń ṣe nìgbọ́n ni kò ní jọmọ nǹkan yàdí Alukurani.
La ilaha illallah.
Àwọn olóògbé ní ọmọ fòókè yín àyín. Wọ́n sì sin sàláwù ọmọ ìyá jẹ́ bẹ́ẹ̀ yẹn ti kú complete ni wọ́n fi sin sàláwù, wọn ò gé nǹkan kan nu ara rẹ̀. Omi bẹ́ẹ̀ nu wáyà yẹn a máa kírun lọ́wọ́ làwọn kìíní òde tí ń tàn alájẹ́ ń pé àyẹ̀wò ipa lábàáhọ.
ولم يخرجوا
Wọn agé rí, wọn a sì gé ojú ara lọ. Wọn á níbẹ̀ ni agé fóun náà ń gbà tóun náà ń ṣe. Wọn ò ṣe ti sàláwù bẹ́ẹ̀, sàláwù bá ọlọ ọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni sàláwù ọmọ ìyá àjẹsí lọ bẹ́ẹ̀.
Dama Allahu hayatakum.
Èwo lẹ́yìn ó ṣe? Gbogbo ẹ̀yin tẹ́yìn náà kẹ́tọ́ lọ́n tẹ́ ń pawọ́ dàbí ti sàláwù ọmọ ìyá àjẹ́ rere lẹ́ẹ̀fì tí yín ṣe ni abẹ́ máa fi ṣàbùrú. Ẹ kú òǹdí aburú èyí tẹ́ ti ṣe sẹ́yìn àwọn tẹ́ rì mọ́lẹ̀, ẹ yọ gbogbo ẹ̀ dànù. Èyí tẹ́ lọ́ọ́ kàn mọ́gí ẹ lọ́ọ́ rú dànù. Ẹ túbọ̀ fọlọ́run, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run kẹ́lẹ́ bá bá Ọlọ́run dáadáa. Gbogbo ẹni bá sóògùn kànú ayé ẹ̀yẹ ológun, gbogbo ẹni bá sóògùn kà tí ò serú ìtí sàláwù ṣe yìí, ẹ̀ ní lábọ̀.
La ilaha illallah.
Àwọn ọmọ yóò tún wá ráre. Àpéyàn ọmọ lóògùn lọ́ọ́ ní mẹ́rin fín.
ولم يخرجوا
Mẹ́rin fín, Ọlọ́run náà kọ́ mẹ́rin fín.
إلا بقتل وحرقة.
Àfúnra ara mi mọ̀ra mọ́tò mi wá wà bọ̀ dáńdúró béèrè gbogbo tó béèrè mo fi hàn ọ́ tó wá pé náà ẹ̀ tí lè lọ. Ọlọ́run ọ̀tọ̀ kókó kí ló tún sẹ́kù mọ̀tà wáípà ń gbòjò ọ̀rọ̀ ó ṣiṣẹ́.
Mọ̀tà pọ́ńtà ńgbà wọn ò ní yà ọ̀tán. Bó ṣe pín ńgbà tẹ́nìkan ò sí lójú ọ̀nà ọ̀dáhùn kí á tó lè bí máa ká lọ sí nọ̀nọ̀nà ọ̀dà máa jó kí n fi lọ bí tí ń lọ kí n fi dé.
ولم يخرجوا إلا بقتل وحرقة.
Máa jó láì rílù.
وما أمروا من منزل ظل خاليا.
Ẹ̀yin ẹbí sàlẹ́hù ọmọ ìyá jẹ́ nílùú Nasiru ọ̀dọ́wọ́ yìí ẹ̀ gbọ́dọ̀ jẹ́ ọ̀tán yẹ́yẹ́.
Allah.
Ẹ má jẹ́ ọ̀tán ọ̀kan gbọ́dọ̀ wà nú ẹ̀yìn ọmọ ẹ̀ tó ń ti máa yíwọ́ padà bí bàbá yín ti ṣe sàláwù gbà yẹn lẹ́ni ẹ̀yọ́ ọmọ rẹ̀ ẹ̀yin náà máa gbà yẹn lẹ́ni.
Allah.
Ẹ bá lẹ́yìn ẹ̀bọ̀ tó bá dé Nasiru lọ́dọ̀ sàláwù, sàláwù ó sì pé jókòó nǹkan kan tó dọ́dọ̀ rẹ̀ mọ́ kò tó dọ́dọ̀ ń tọ̀ wọn mọ́. Bàbá kan bẹ ntọ́ mú èmi sàláwù ọmọ ìyá àjẹ́ ntọ́ mú adọ̀rẹ́ dòní àdúgbò wa la ti dọ̀rẹ́ ọmọ yìí ń yí ọmọ yìí sí nísìn. Bàbá náà ṣe àárẹ̀ fún nǹkan bí ọdún bíi 4 àti nǹkan kan àti rò pé yóò kú ni. Àṣé àwọn àgbà àwọn ìyá wa àwọn ni wọ́n ń bẹ ń bẹ. Ah, ọlọ́wọ́n yìí á fi sàláwù ọmọ ìyá àjẹ́.
Àmín.
Àfà lọ́ba dé dógún ọlọ́run sì ni bí tí ń bọ̀ mo ní ah mọ̀mọ́ láìkí ọba tí ń bọ̀ yìí o, ó sì gbé 504 saloon ló gbé wa bá sọ̀kalẹ̀. Àwọn náà rí mi pé mo rẹ́rìn sáà wọ́n bá yà wá láàyè là wọ́n yà wá bá mi lẹ́nu ọ̀nà bàbá mi wọ́n bá kí mi wọ́n ní ah ọ̀rẹ́ mi inú rẹ̀ dáa púpọ̀ ah n bá tẹ̀lé ọ̀tán mo tẹ̀lé wọn lọ bí tí wọ́n lọ nù wọ́n wá lọ fẹ́ ní ìní hàn wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ lóògùn tẹ́ ẹ fi ń saburú ọlọ́run kò ní dáa fún yín. Ọlọ́run ló wí ẹ̀ ta ló ṣe ha dèdè ni wọ́n láṣẹ ha wa ewu rẹ̀ ó dànù. Àbá ọlọ́rẹ̀ ń bá tẹ̀lé bàbá sàláwù Adọ́dọ̀ ń tọ̀ ọwọ́ wò lẹ́lẹ́wọ̀ ni ah ah làyìlà ọlọ́wọ́n fèrè jẹ sàláwù ọmọ yá jẹ.
Allah. Àmín.
Nígbà tó wò lẹ́lẹ́wọ̀ ó ní yọ gbádùn. Mo ní bàbá ọmọ ti pẹ́ ó ní yọ gbádùn ọ̀rẹ́ mi yọ gbádùn àmọ́ ẹgbẹ́ wá dọ̀ mi ni. Jamiu wọ́n bá gbé ohun tó ń wá látọ̀dọ̀ wa lọ wọ́n gbé wáyé nígbà tí èlò oṣù kan wọ́n bá wálé wọ́n fẹ́ jẹ́ wọ́n sọ̀rọ̀ ee la ilaha illallah Allahu akbar Allahu akbar ọ̀rọ̀ tí ń sọ lọ́pàá àbáwọn lẹ́kùn. Ìgbà tí ètò oṣù kan bàbá wa bá dé akásùbà àtàwọn bá ní bàbá kìíní bá mi wọ́n ní nàá mo ní la ilaha illallah
Muhammadun Rasulullah.
Ẹ gbádùn wọ́n ní mo gbádùn. Bàbá bá tó rají ní kírun wọ́n bá ṣe àdá ní. Wọ́n bí tí wọ́n bá yín sọ̀rọ̀ yìí wọ́n bẹ nínú ayédùn ní kankan ò sí wọn mọ́. Ibà kò sí bàbá náà dùn ní mọ́ láti tó tí sàláwù ti tọ́jú bàbá. Ọlọ́run fi sàláwù ṣe sábàbí. Ògùn tiẹ̀ tó ní ebi inú lọ́nà ló jókòó ló pé tá a bá gbọ́ lọ gbọ́ gbọ́ a sì ń túká fún ọnù ilé díẹ̀ díẹ̀ ọwọ́ pé gbogbo ilẹ̀ lọ àpé ọkọ̀ ni ó pàwọ́ náà.
Wọ́n tàgàdá ọ̀bàdàn fi jìwárí.
Àfọlọ́rẹ́ abẹ́lẹ̀ mi gbélé ìwọ́n pé ọmọ tó wọ́n yanjú ọmọ tí yẹn wá yanjú. Ó sì bẹ̀rẹ̀ sí kí àwọn ọmọ bọ̀rẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan wọ́n sì ń sáré èyí tí ó ya wèrè ya wèrè yín sì ń lọ lórí pé kíni tọ́mọ tó wọ́n ya dáadáa kò sí ìtọ́ ya dáadáa nulẹ̀. Ọlọ́run ní wọ́n ń wòran ń wòran ń wòran níjọ́ mi ọlọ́run fẹ́ mú fúnra ẹ̀ ní pé wàláhì gbogbo onúlé yìí mi mo ṣe ti ń ṣe yìí.
La ilaha illallah.
Wọ́n gbọ́dọ̀ gbogbo gbogbo lọ́rùn ìjọ gbádùn ìsìpá wọ́n wá jẹ́ ọ́rà rè wọ́n wá túká fún nulẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ̀ máa lóògùn ẹ̀sùn ògùn rè ẹnìkan ò lóògùn táwọn àfa ǹjẹ́ mo ògùn àwọn àfa ìmọ̀ ń bẹ ìmọ̀ wọn lóògùn wọn ẹ wá wo ìyàwó ọmọ ọlọ́mọ tí wọ́n fi ṣàǹfààní fún. Ẹ wo oníwàásí àgbáyé ọlọ́ba ń kẹ́.
Radiyallahu ta'ala
Ẹ wo tó ṣe lára tèmi nísìn. Ẹ wo tí babalagba ti ṣe lára gbogbo àwọn àfa àfa ọlọ́rẹ̀ ni. Ẹ wo àwọn àfa ni. Ẹ wo tí babalagba ti ṣe. Ẹ̀yin tẹ́ wá lóògùn bíi ti sàláwù ọ̀dọ́wọ́ yìí ẹ̀sọ́ ògùn rẹ̀ torí pé àtibọ̀tán ń bọ̀.
Wa anta gada.
Bá a ti wá pé sàláwù ìwà à ń tàgàdá ìwọ gan lọ́la.
Ọ̀bàdàn
Àbí tó tún yàtọ̀ sọ́la bọ́lá tí ọba dé ọ̀la rẹ̀ ń bọ̀.
fi jìwárí.
A sì wọ́n náà nù sàárè wọn pé ẹ bá ti kó ibi sàárè kìíní ti kìíní lọ́kàn.
Wàhídà fàrídà.
Ìwọ nìkan ṣoṣo Sàláwù bẹ́nu bí agbèsí òun nìkan ṣoṣo kí ni Sàláwù ń kàn lọ́wọ́ ká lè sọ bẹ́ẹ̀ ti lóògùn tó ẹni ọba lóun lóògùn kó ń dé wájú wa ní kọ́ wá pé bẹ́ẹ̀ ni òun mọ tí ń kàn lọ́wọ́ káwá lọ́ọ̀ tù wò kò sólù ẹ̀. Àwa jẹ ní gbogbo ntẹ́ ẹ ní àti kẹ́ ẹ fi saburú èyí tá a bá ná láburú nù yín. Àmọ́ ẹ máa rántí àbọ̀ àbọ̀ ní nǹkan kìí ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn kéékèèké kan ń bẹ lẹ́yìn ọlọ́dọ̀ ọlọ́dọ̀ àwọn ọmọ mi yìí Káyọ̀dé ìkẹyìn ọlọ́dọ̀ ọ̀dọ̀ wọn pé dàkún ìyẹn ń wá ètò ìpè tí ń bá gbàyàn ní etí àwọn àrùwọ̀ wù ọ àmọ́ kí yóò fi kólé padà àwọn yìí ń dáa.
Káyọ̀dé. Wọ́n ní.
Ọba wínú. Ìyẹn ń wá ìdí fi sọ fún yẹn pé èmi lòdì kí ni wá sí wọ wá sí wò ní ṣe máa yàgbẹ́ kó sì bẹ̀rẹ̀ lóòótọ́. Ọ̀dà kí wọ́n máa wá bẹ̀ mí pé o tó ètò ọ̀yà tó tábà.
Dábàláwò ayátakò.
Ọlọ́run gbogbo orú wọn ni Ọlọ́run òbínú sí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ńgbà náà ilé òun ni ó wo pa wọn mo ti rí mọ́ bẹ́ẹ̀ à ò ní lábọ̀ o. Sàláwù fàyè ṣe dáadáa ni Sàláwù lu ayé rẹ ni ń bọ́ lẹ́lọ́tẹ̀ nípàdé kú gbogbo ẹni olóògùn tí ò ní ti kú mọ́ ẹ lóògùn.
Làmúrúkà.
Ọ̀gbọ́n kùránù ni tani ń bọ́ lẹ́lọ́tẹ̀ nípàdé kú tí kò nípàdé yìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة.
Àkókò síbi a lè lọ àtọ̀ ikú o a kù bọ́bá ya ọ̀pẹ́ láyé ikú ní ọkàn ọ̀kánjú kú ikú ní ọkàn oṣù ọ̀pàdé kú ikú ní jẹ ọjẹ́ ọ̀pọ̀ òlérí ọgbà bẹ̀mí lọ́lẹ̀ ọba ti pé lágbàjá ọ̀dàkẹ́ ikú ní jẹ.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ẹ wo iye àwọn bá mi oko tó ṣe pé gbogbo ohun tí wọ́n ní wọ́n hà ságbárí ni ń sì ń ṣiṣẹ́ wọ́n ní kí ẹ ló ṣe ọ̀ká ló sọ nísìnyí wọ́n ẹ máa gbé bọ̀ gbogbo tí wọ́n fi sáyé rẹ ni wọ́n sì dànù lọ́kànkan bí tó ti tún náà ni wọ́n sì gún nǹkan wọ́n wí wọ́n wọ́n sì fà á wọ́n sì tú jáde lóòótọ́ wọ́n pè é máa gbé lọ nǹkan kan ò sì ní ṣe. Àbá mi oko ògidì wọn wọ́n wá ń tán lé àbá mi oko tó ń ṣẹ́kù alágídí ni wọ́n ìkà ni wọ́n. Gba àbá mi oko dáadáa wọ́n ti ń kásẹ̀ ńlẹ̀ tán wọ́n ti ń kásẹ̀ ńlẹ̀ tán. Sàláwù lu ayé rẹ ni Sàláwù sáyé rẹ ni ọmọ ìyá àjẹ́ lu ayé rẹ ni gbogbo ẹni wọ́n lébọ̀ pàápàápàá bàbá dé sí ọmọ ìyá àjẹ́ àti ní jòkó sẹ́ wọn ò lé ọmọ wẹ̀yìn yóò kó wọn ò rí kankan mọ́ lóòótọ́ jókòó lẹ̀ máa sinmi ẹ dáadáa ẹni tí ọmọ wọn rẹ̀ tọ́lọ̀ ọ̀rọ̀ àwọn ìyá mi táwọn ìyá mi bá ń lè bọ̀ ọba wọn tọ̀ sí lọ́dọ̀ Sàláwù lọ́wọ́ ọmọ wa náà ni ẹ filẹ̀ ẹ padà headquarter náà lọ́lọ́. Sàláwù gba ọkùnrin ọmọ ìyá jẹ́ ní Nasiru ọgbà ọkùnrin lẹ̀ ọgbà obìnrin lẹ̀ ọgbà olówó ẹ̀wòye bí ọmọ Ádámà ti ń wáyìí láti Port Harcourt wọ́n ń wá Nasiru ọsọ Nasiru yìí ọsọ di ìlú rẹ̀ wọ́n ń wá Nasiru láti Kano wọ́n ń júwe Nasiru fún yàn ní Maka ìwé bẹ́ẹ̀ bá dé Nàìjíríà ẹ wá lọ Kwara ẹ bá dé Kwara ẹ lọ Ìlọrin ẹ bá dé Ìlọrin ẹ lọ Nasiru níbẹ̀ ni ẹ mú lọ yóò sì dé yìí yóò sì gbádùn yóò sì wà well okay. Ẹ̀yin ọmọ rẹ̀ tó bí ọ̀dọ̀ wọ̀nyí o ẹ̀yin ọmọ Sàláwù ọmọ ìyá àjẹ́ wàláhì bàbá yín dá ó sì nínú rẹ̀ àwọn àdàbọ̀ yìí Sàláwù ò sí láyé mọ́ àwọn akẹ́ńbẹ̀ wọ́n máa dẹ̀dẹ̀ yín ẹ sì máa fura. Ẹ̀yin ọmọ Sàláwù ọmọ ìyá àjẹ́ Ẹ máa fura wọn dẹ̀dẹ̀ yín. Ẹ̀yin ìyàwó bàbá ọ̀dọ́wọ́ yín, ẹ máa fura. Ẹ̀yin ẹbí Sàláwù ọmọdéwọ́ yín, ibi ẹwà yìí ọ̀dàhóró. Nígbà Sàláwù ti lọ ọ̀dàhóró.
Allah.
Ẹni wọ́n tijú mọ́ yín lánàá òun náà Sàláwù ti lọ. Ọ̀dọ̀wọ́ yín pẹ̀lú kẹ́ẹ̀dì yín mú. Sàláwù lọ ọmọ ẹ̀yà yẹ ọlọ́wọ́n lọ bí gángan ẹ̀yìn ọmọ tó bí.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ọlọ́wọ́n ní tẹ́yìn.
آمين.
Ọlọ́run wà ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Yé ààrẹ ni Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó tún kẹ̀ẹ̀kan.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ní bá wà kó n fẹ́ bá nẹ́gbọ̀n àlùjá kọ́ wá juwọ́ báyìí pé sallallahu
Sallallahu alayhi wa sallam.
Àti ìbáṣe máa kú láyé.
Àbábá Muhammadu. Àbábá Muhammadu. Ọ̀gẹ́rẹ́ wà lẹ́gbàájì. Àwa ò bá kàlàyé. Tàwọ́rọ́tà tí Musa. Ìnjílà tí Ìsá. Sábúrà tù Dáúdà. Al-Qur'an ló
Ìbáṣe pàtó láyé.
Àbábá Muhammadu. Àbábá Muhammadu.
Sàláwù lọ ọlọ́wọ́ ọba ọlọ́ọ̀dún gángan.
Àwa ọba
Ọmọ ìyá ìjẹ́ yóò ọlọ́wọ́ ọba ọlọ́ọ̀dún gángan.
Àti Musa, Ìnjílà tí Ìsá. Sábúrà tù Dáúdà. Al-Qur'an ló
Ẹ̀yin lọ́sírù ìbáṣe pàtó láyé o.
Àbábá Muhammadu. Àbábá Muhammadu. Ọ̀gẹ́rẹ́ wà lẹ́gbàájẹ́. Àwa ò bá kàlàyé rárá. Tàwọ́rọ́tà tí Musa.
Musa.
Ìnjílà tí Ìsá.
Ìsá.
Sábúrà tù Dáúdà. Al-Qur'an ló
Ẹ̀rọ ní la ilaha illallah.
La ilaha illallah.
Ààrẹ ni wíbẹ̀ fọlọ́run.
La ilaha illallah.
Ààrẹ ni wíbẹ̀ fọlọ́run.
La ilaha illallah.
Ẹ wá ní Allah.
Allah.
Ọlọ́run wọlé gbogbo ń tàwé.
Allah.
Má wo tẹni tí ń ṣe tí ọ̀dá ń bí àwà yìí. Àjọra wa o. Bá a ti ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ní ti ń bẹ ní àpò ẹlòmíì nísìn ní ti ń bí Ọlọ́run nù ni. Àmọ́ Ọlọ́run ò ní wo ti yóò wo táwa ń wí, yóò sì wà níyà àwa táwọn wí.
Insha Allah.
Yóò fi sàánù sàláwù ọmọ ìyá àjẹ yóò jáfe ẹ̀.
Amina.
Ọlọ́jẹ̀ torí ká lè tètè máa lọ lé ẹ̀yin ọmọ tó bí ẹ̀sìn ìṣera yín lọ́kàn ń bọ̀ ń bẹ̀.
Ìsìnyẹ́ni laysa lahuma dawa'u.
Ẹ̀rí àfọ̀rọ̀ rẹ̀ nǹkan méjì ń bẹ kò lóògùn.
Allah.
Ẹ̀rí bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́ yìí, inú mi dùn dáadáa púpọ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́ mọ̀fọ́ lọ́hùn bẹ̀yẹn, ẹ dákun, ẹ sún sẹ́yìn díẹ̀, ẹ dákun, ẹ dákun. Ẹ wọlé àfẹ́ mi tẹ́ ní tẹ́ wá wò mí, ẹ sún sẹ́yìn díẹ̀.
Allah.
Ẹ dákun, àwọn ìyá tó jòkó wọn láwọn ò rí àwọn ọ̀rọ̀ àwọn àáfàá, ẹ dákun, ẹ sún sẹ́yìn díẹ̀. Ṣe ti dáwọn ìyá lóhùn? Báwọn ìyá ṣe dáadáa kó sì ká kó jí ó pé.
Allah.
Èló mọ fẹ́ sẹ́? Ọ̀ya fi múrí márùn kún fún wọn kọjá 600. Ẹ̀dá kankan mọ̀ fi múrí márùn kún.
Wọ́n ní ẹ̀fí múrí márùn.
Ọ̀ya 600 lọ, 600 nù, márùn rẹ̀ yìí mú wa mẹ́fà nù.
Allah.
Ẹ máa jẹun sókè.
Islam laysa lahuma dawa.
Ẹ dákun, ẹ máa máa jẹ́ ń jẹ́ gbogbo ẹ.
Islam laysa lahuma dawa.
Afọ́ ọlọ́rẹ̀ nǹkan méjì ń bẹ kò lóògùn.
Bá ń gómìnà àfọwọ́ lọ́rẹ́ kébì náà mú díẹ̀. Nǹkan méjì ń bẹ kò lóògùn.
Alaharamu.
Ogbó kọ́hún. Ogbó pé àwọn àbá nísìnyí wọ́n ti wọ nǹkan bíi 80 something, kò sọ́gbọ́n tí ó dá sí, kò sóògùn ọ̀sán tí ó lò. Èyí wọ́n ń pè kẹ́dì, kọ́ máa lo kẹ́dì mọ́ kó tó lo díẹ̀ ẹni irọ́ ni, kọ̀ọ̀ràn oògùn ọ̀ràn ni, oògùn ọ̀ràn ogbó.
Wal-mawtu.
Bí ó ti ran ogbó, ẹ̀yin tá a wá bá Nasiru, ẹ̀yin ọmọ ẹ̀yà àjẹ́ Salawudeen, ẹ̀yin tá a rí máláyé mọ́, gbogbo nǹkan ló gbé lọ. Kápọ̀fọ̀ káparadà kàdó lógbò, Sàláwù ti lọ ọkùnrin ṣe fúnkú. Kápọ̀fọ̀ káparadà kàdó erin, ikú gba gbogbo ẹ̀rọ wọn. Sàláwù ọmọ ẹ̀yà àjẹ́ ọ̀pá Sàláwù ayélujáyé ń jẹ́.
Fàyà man yafna fi kulli yawm.
Wà ní mọ́kòndòrò.
Haji Káyọ̀dé. Fàyà man yafna.
Ẹ̀rí Káyọ̀dé nù, ó ní Káyọ̀dé ládùúgbà nù, ó ní gbogbo ẹ̀ ní bàbá fáwọn akínwó tó lọ, ó sì dá, ó ní bàbá ọ̀jẹ́ tán ní màálù bíi wàrọ̀ wà ní mọ́kòndòrò. Ńgbà tá tí ń bẹ lé kéwú, bàbá dijọ́ àlàrúbá tí n bá fẹ́ wúwà lọ́rin ṣé ń kọ́ wọn, bàbá dijọ́ àlàrúbá tá a bá túká tọ́ ń máa bọ̀ nílé àlàmísì ilé ní ti lò ìwà níjà àfáà mi nígbà sí àgbáyé ọmọ wọ́n bá wá, wọ́n wà á wádìí pé sọ wálé, tá bá wádìí pé wọ́n àrùn wá gbèmí wá ẹ bá wá déwájú wọn, mo ní ọjọ́ mi àní ọgbàgbé ara rẹ sọ̀hún, kò wo tíra eléyìí, kò wo tíra eléyìí. Ọmọ kéwù èmi máa sọ pé láti bí jẹjẹ tí mo ti lọ bá wà ní wòyá mi ní wọ́n bá mi ní wọ́n àtúndẹ́kẹ́ fún mọ́tò gbèmí lọ padà sọ̀hún níṣẹ́ tó wá padà yín wàá kó àwọn Káyọ̀dé ìjọ ńlọ lọrin lọ́la, ẹ wá lọ́ọ́ bá ń pa ẹja ọmọ odò wẹ̀ tí ò da ní ọmọ wọn tọ́ba kan lu omi báyìí, nígbà tí ọba ẹja rẹ̀ yọ wàá kó ẹja wá bá àwọn ẹja pàmpà, òun ni wàá kó wálé, ìyáálé ìyá mi ń fún wọn àwọn akẹ́ni ń máa wá fún kálukú pé àfa àtúndé alihamudulilayi, ọlọ́run ọmọ ọjọ́ ọmọ lórí ọmọ bọ̀ rí o, wọn ò ní mọ̀ pé àwọn Káyọ̀dé yìí ní ń pa ẹja.
Alaharamu wal-mawtu.
Òun lọ́wọ́ adi tọ́lọ́run ní ọ̀dà lónìí ní nísìn bó ti rí un. La ilaha illallah. Káyọ̀dé wá wo tó wí, ó ní sàláwọ̀ jẹ́ tán, ó ló fi nǹkan lé àwọn lọ́wọ́ kó tó lọ. Ìwọ ni wọ́n fi léyìn lọ́wọ́, ìwọ lè léyìn lọ́wọ́ o. Máa bíra rẹ ìtàn sàláwù lẹ́ ń gbọ́ yìí, wọ́n ló fi dáadáa lé àwọn lọ́wọ́ kó tó lọ kọ̀ jẹ́ tán. Nǹkan méjì ń bẹ kí n tó máa lọlé, kò lóògùn. Wọ́n ní kí ni rí ogbó kò lóògùn, wàlí mọ́ọ̀tù ikú tó mú sàláwù ọmọ ìyá àjẹlọ násìrò yìí kò lóògùn.
Fàyà man yafna fi kulli yawmi.
Afọ́ọ̀lọ́ rẹ̀ ó bá fà àti yẹ̀yẹ́ wa fàyà máa ń yẹ fúnná ikú lè yọ omi mo kò wọ́tọ̀ ń tán lójoojúmọ́.
Al-mananu hiya sabiluna.
Alimọ̀nàánú hiya sabiluna. Ikú ẹ̀yin àgbàlagbà, ikú tó parí sàláwì sàbílùnà, ọ̀nà gbogbo wa ní àwọn kan ń kú lọ́wọ́ báyìí, àwọn kan múra àti kú. À ń bọ̀ lásùbà yìí, adé Ìbàdàn ní nǹkan bíi aago 4 ó kù sẹ́ abẹ́ pa 4 àbọ̀kọ́, nǹkan bíi 4 ń lọ olú ó kù sẹ́jú 10 ní yàyà wa aago ládé alápákó. Àwa ń bọ̀ ẹ afẹ́ abá samari ọlọ́run kan lórí títì, ó ti kú kabẹ̀. Mo wá sọ fáwọn ọmọ mo ní wọ́n ṣe súnà eléyìí náà fa, eléyìí náà mú yẹn ń gbá yàyà rẹ̀ fa, kí lè tó mọ́ àwọn tó lérí ló ti gé, kí lè tó mọ́ àwọn tó níbi kíní wọ́n ti rẹ̀ gbogbo ẹ̀, àwọn tí ó bù díẹ̀ ń bí tán wọn alẹ́ ran àbàdí làwọn fẹ́, wọn aláwọ̀ ọbẹ̀ ni wọ́n fi kó jọ. Gbogbo wa yẹn á jẹ palabaya.
Hiya sabiluna.
Àwọn kan ní awọ aláboyún náà ní ẹ fi rán. Àwọn alágbára kan ti lọ wọn ò lè bá Ọlọ́run dáadáa, wọ́n la awọ aláboyún ní ẹ fi rán, wọ́n sì wọ aboyún lóòótọ́ náà wọ́n sì fi rán, awọ rẹ̀ náà wọ́n sì fi rán. Ògùn ọmọ á jẹ́ bí olùsì bí tí ń jẹ́ ènìyàn Ọlọ́run wá mú wọn kọ̀ọ̀rán ti kú.
Al-mananu hiya sabiluna.
Ikú dápá bàbá wa Sàláwùdí ní ọmọ ìyá àjẹlú Násìrù yìí, ikú ọ̀nà gbogbo wa, ọ̀nà obìnrin ní ọ̀nà ọkùnrin ní gbogbo alábàábẹ̀ wọlé. Ó rí bàbá tó fẹ́ lóògùn Ọwọ́ àlọ́dún ẹni tí ó sóògùn fún, ó ní mo fẹ́ lo oògùn, mo fẹ́ kí n kọ́ńkà. Bàbá tó ń wá ní gbogbo nǹkan láàṣẹ fún ọ, ọ kọ́ńkà nǹkan ẹyọ kan náà lọ́wọ́ alágbára jù, abuké làálò. Bàbá tó sì ń júwe ògùn fún yàn tó ní abuké làálò, abuké lòun. Ọwọ́ aka gbogbo tí ó kà tán òrùlé yìí òun ti wà, òrùlé tí yìí òun ti wà, 14 náà ní abuké ló sì 14. Ẹni wọ́n ń júwe ògùn fún wá wù òun wù òun, wọ́n wá pa àwọn ọmọ ìsá lógún àdìsá ìsọmọ́rún àwọn ẹgbẹ́ ẹ̀wọ̀lẹ́ wa ẹ kì í. Bàbá pé a a a a a omi lọ́lọ́ wà, omi ọ̀fẹ́ pàmí ni tí mo ní ọ̀rọ̀ lọ́wọ́ ni ẹ máa gún. Wọ́n bá ń gún ní oró, wọ́n gún fẹ́ mi ẹ̀fí bọ́, wọ́n fi kún tí wọ́n lò ó lo ogun, ó sì kọ́ńkà lóòótọ́, ọparí ọjàgun, ó sì wọ́n ẹnì ẹni ó júwe ogun náà lọ́nà. Àwọn náà lọ́ọ́ ṣe wá sí ibìkan, mo fọ́kọ̀ gbogbo láti rí bá a ti dé wẹ̀ tán lálẹ́ abala sùn. Ní bá ń gbọ́ àwọn kan nínú létà wà pé à gbogbo ọgbọ́n tá a bá dá a gbọ́dọ̀ ní owó yìí, gbogbo tá a bá gbá. Mo ní ẹ̀yin ọmọ àsùn mọ́. Àsùn mọ́. Àbá ń gbé báàgì wa, bàbá dáadáa tó ń gbà wá sílé, òun ọmọ ń tá a gbọ́. Mo ti lọ tọ́jú ìyàwó ní ẹ ẹ ṣe rí ní òjé ẹ̀gbọ́n ẹ̀yà wa kan bẹ́ẹ̀, òun máa gbọ́, yóò ti gbọ́ paṣẹ wá sí ní ìlàlẹ̀ yìí. Wọ́n máa wò pé a bóun tí wọ́n á sokùn ẹbí yìí ní ìwà lè dọ́dọ̀ àwọn ẹ̀ wọ́n ń gbé báàgì lọ ní mo ní à ní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tíra wa nípa bá gbé lọ bá tún bọ̀ á tún gbé wa náà ni. Nígbà kó mẹ́ta padà lẹ́wọ̀n ọmọ ta ni tí wọ́n ń gbé gbà náà gbogbo pátá wọn bàdá àwọn aláwọ̀ àjòjì kan bẹ́ẹ̀ lórí ẹ̀kì kan nù wọn. Pípa wọn bá ti ẹ̀ka èmi àwọn ọmọ ọlọ́mọ ń gbọ́. Wọ́n á pè mí mo kó wọn wá ìlú tá a sì wà yí burú, Ìlọrin burú. Wọ́n pè àá awíbẹ̀ náà ṣé kéwú náà lọ́wọ́ tó báyìí. Àá ẹ̀rí báyìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sóògùn ẹ̀sùn ògùn re àbọ̀ yìí náà ní ń báyẹn lẹ́rù sàláwù ní òsínmọ̀ yìí. Bẹ́ẹ̀ bá lọ́fọ̀ tó jiná lẹ́rù ní nǹkan wá fi jí sàláwù, wàláhì kò ní ṣiṣẹ́. Níta bá bọ́ wọlé ọgbọ́n tá gbọ́n nígbà àgbà kòtà bá fẹ́ kẹ̀kẹ́ sàláwù ń délẹ̀ sàláwù ọ̀dà ilé òní pé mo rò pé ọ̀gbádùn.
Alimanu hiya sabiluna.
Ẹ̀yọ́ wọn sàláwù ọmọ ìyá jẹ́ ikú tọ́pa bàbá yín ọ̀nà gbogbo wa ni.
Wal-qabru sunduqul amali.
Bàbá Àbújá òun dà sáà náà wọ́n wájú ah dákùnjá yìí ti mọ́ wọn. Bàbá Àbújá ẹ fọkànbalẹ̀ bí bàbá ti ṣe ní ẹ mọ́ ó tẹ̀ ti hàn lára yín bí bàbá ti ṣe lẹ́sẹ̀ tó bẹ́ẹ̀ bá ṣe bí bàbá ti ṣe ẹ ti rí ha harahara. Ìka máa ń hàn lára èèyàn púpọ̀. Ẹ máa gbogbo tí máa ń ṣèkà ìka máa ń hàn lára wọn. Gbogbo tí ẹ bá ṣe ní máa ń hàn lára èèyàn. Bẹ́ẹ̀ bá fẹ́ràn àdúrà púpọ̀ tó lè ṣàdúrà tó lè ṣàìsùn yóò sì máa hàn. Sẹ́ni bá àfẹ́ ọlọ́rẹ̀ mọ́ wọ́n mọ́ à ń jòkó à ń ṣàgbéyàwó lóru nù wọ́n mọ́ láìsí pé wọ́n ń búra. Gbogbo nǹkan ní máa hàn. Bẹ́ẹ̀ sì ni bọ́n bá ń jẹja jẹ́rù inú kí wọ́n máa wọ ọkọ̀ dàbí wèrè sẹ́ẹ̀mẹ́ja jẹ́rù ẹja àsúnká.
Wal-qabru sunduqul amali.
Allah ẹ̀yọ́ mọ̀sálẹ́rù ọmọ ìyá jẹ́ wàlọ̀ kábúrú ẹ̀ wo sàárè.
Sunduqul amali.
Òun làpótí iṣẹ́ wa. Sàráwù bẹnu sàárè nísìn sàárè làpótí iṣẹ́ gbogbo tá a ṣe mbẹ́mbẹ́ ó kò wọn àti wá rẹ̀ ń bẹ̀ báyìí.
Wa inna ashabana alladhina salafu.
Àwọn ìjọba tó yẹ pé àwọn ni wọ́n ṣáájú wa, wọ́n gba wájú wa.
Madaw ila daril qarar.
Ilé ìgbẹ̀yìn náà ni wọ́n lọ bí sàláwù ti lọ ilé ìgbẹ̀yìn náà làwọn náà lọ nígbẹ̀yìn.
Ila daril aqaribi.
Ilé tí wọ́n jẹ́ lómi tó ti pé ilé àkékè ni.
Ila daril hayyati.
Sàárè yìí ilé ejò ní fẹ́lòmí, ilé ejò.
Ila daril fitnati.
Sàárè yìí ilé fìtínà ní fẹ́lòmí torí gbogbo tó fàyè sí ọ̀dà àgbákò ní lọ́kàn bẹ̀.
Ila daril zulmati.
Sàárè ilé òkùnkùn ní Ẹ bá ń tan náà, ẹ bá ń tan rechargeable, kò sí ń bẹ́ẹ̀ láìla ilé òkùnkùn ní fẹ́ lómi. Ọlọ́run yọ jẹ́lẹ̀ mọ́lẹ̀ fún Sàláwò ọmọ ìyá jẹ.
ولم تنقصهم الدنيا.
Kí ni kò sí kankan lára ayé? Kí ni bẹ lára ayé? Kò sí. Bàbá fowó ra kú ni Sàràkí ò ní kú. Bàbá Sàràkí ò ní kú rárá, wọ́n ra ikú. Àmọ́ àbẹ̀nìkan ní kú, Sàràkí lọ, Sàràkí tó wá ṣẹ́kù Bùkọ́.